Èní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ, ẹ̀mí ẹ̀ aṣọ ọ̀pọ̀ ẹ̀ o. Ẹgbọ́n náà, ta lọ lọ́jọ́ ìbí tòní o? Mọ́rẹ́nigbadé Naimot Adédọ́lápọ̀, ọmọọba bàbá ẹ̀ ọba ni. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ JD Cakes and More. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Adédọ́lápọ̀, máa gbọ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọkọ́ ń gbó, pẹ̀lẹ́pẹ̀lẹ́ làdá ń dàgbà, a kì í rò pé igún láyé, àdàgbà ewu ń tàgùntàn. Adédọ́lápọ̀, ò ní bá wọn kú ní rèwerèwe, ó mọ̀bẹ ọ̀bẹ ní bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ abẹnàwà. Ojúmọ́ ò ní mọ́ kọ́mọ obì ó má ga àtẹ. Adédọ́lápọ̀, mo bá ẹ dúpẹ́ torí ọjọ́ ńlá lọ́jọ́ ìbí jẹ́. Ọ̀pọ̀ ọmọ ni wọ́n bí tí ò dúró gba súná. Ọ̀pọ̀ tẹ́ ẹ jọ jẹ́gbẹ́ ló ti padà sọ́dọ̀ àṣẹ̀dá. Mo bá ẹ dúpẹ́ pé o tún ṣọdún èyí, ọdún èyí tún ṣojú ẹ̀mí rẹ. Tá a bá ń sọ nípa kéènìyàn ó dúdú, kó dúdú bíi kóró ṣin. Adédọ́lápọ̀, ìwọ ni wọ́n ń ké sí, dúdú máradán èjìwùnmí tó tún rápẹ̀rẹ̀ dẹ́wà sí. Happy birthday to you o, ọmọ Mọ́rẹ́nigbadé. Naimot, jẹ́ kí n bá ẹ délé bàbá rẹ. Adédọ́lápọ̀ ọmọ Kire ooo. Ìwọ lọmọ ewu gbirin, ọmọ ewu gbirin, ọmọ ewu wùnmí, ọmọ ewu kéré, ọmọ arajà létí ọya, ọmọ ewu filé hàn mí, ọmọ ewu fọ̀nà hàn mí. Bàbá yín ò jẹ́ fàbújá alẹ́ Ìkirè hàn ni. Ìwọ̀nyí ládé ládálẹ̀ gbin iṣu ewùrà, ìwọ̀nyí ládé ládálẹ̀ gbin iṣu gángán. Ewu ló bí yín, Adédọ́lápọ̀, ẹ̀yin ò gbọ́dọ̀ mẹ́mu. Ìgbà tẹ́ ẹ̀ wá mẹ́mu tẹ́ ẹ̀ tún mọ̀gùrọ̀, kí wàá nígbàgó ti ní ẹ má rìn dé nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onígbó àjèjì ò gbọ́dọ̀ wọ̀, àjèjì tó bá wọ gbòòrò nílẹ̀ Ìkirè yóò dẹran ẹbọ nílé bàbá rẹ̀ tó bí ẹ lọ́mọ. Adédọ́lápọ̀ ooo, ó ti ṣọdún èyí ná, wàá ṣe tẹ̀mí nínú ọlá ńlá pẹ̀lú ìrọ̀rùn tọmọtọkọ lágbára láwùrábí, ó mà ní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ. Michael Ọ̀nàfùjàbí àtẹ̀mí Olúfúnmi Flourish akéwì àsìkò yìí lájọ panupọ̀ sọ pé happy birthday to you.